Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Manipulate. So I've given them the brother the instruction earlier before today that we are not going to conduct another autopsy until they review the initial autopsy conducted by themselves to us, because ní àná doctor wà ní ilé ẹjọ́ and with his body language I could sense some things going on. So please, I just want to use this medium to tell the whole public that what we are standing on right now ni pé a fẹ́ rí result ti BBC tí wọ́n jù sórí BBC. Ẹbí náà fẹ́ ní copy ẹ̀. Until then, we can know what to do, but without that, we are not going back. And mo dẹ̀ fẹ́ mọ result tó ń fẹ́ fi lẹ̀ ní office of the DIG. So that's just it. Mi ò rò pé mi ò wá lè sọ, mi ò rò wọ́n sì máa wà nílọrin náà, but bí kò dídò pé wọn ò ráyè rí mi contact mi mọ nǹkan tó ṣe, network sá lọ lórí MTN, so kò sí network lórí àtọ̀ Airtel mo fi ń browse nísìn. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So I don't know where the way forward for now ni ká suggest and ká dẹ̀ move on.
And then again, Mr. Labi, wọ́n ní màmá tún pè láàárọ̀ yìí, màmá onílé jíṣẹ́ ti màmá náà, nǹkan tó ṣe màmá náà tún pè.
Yeah. Màmá pè láàárọ̀ yìí náà, ẹ má bínú, gbogbo ẹ̀ ló yẹ kí n jíṣẹ́ papọ̀. Wọ́n ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sunkún ní orí fóònù pé àwọn ẹ̀gbọ́n àwọn kan pé àwọn pé ìkan tiẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn, pé ló ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sáwọn gan, ló ń sọ̀rọ̀ sáwọn gan pé ẹ ṣèbí ńgbà tọ́lọ́pàá bá pa gbogbo àwọn ọmọ àwọn tán, ojú àwọn á mọ́, pé wọ́n pa ìkan, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń ṣe gbogbo àwọn ò fẹ́ gbẹ̀bẹ̀, wípé ṣé wọ́n mọ̀ wípé wọ́n ti máàkì orúkọ yẹn bẹ́ẹ̀ yẹn, pé kò sí nǹkan tí wọ́n lè rí gbà lọ́wọ́ ìjọba wájú mọ́ tán bá ti rí pé orúkọ àwọn táwọn bẹ̀ ń gbà kan rèé tí wọ́n dáhùn, wọn ò ní dá wọn lóhùn, wípé so àwọn ti bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, nǹkan tí wọ́n bá rí tán bá fèsì lórí ẹ̀ kí wọ́n fara mọ́. So ni màmá bá dáhùn wípé ṣé àwọn ò lè a lè bá wọn bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ wípé kán má jẹ́ kí wọ́n pa ọ́, kí wọ́n ṣàfi àwọn tí wọ́n ṣe iṣẹ́ yìí, pé kí wọ́n fi wọ́n lẹ̀ níbi tí wọ́n bá dé yìí. Mo ṣáà sọ fún wọn pé màmá, ẹ má worry, ẹ ní sùúrù, nǹkan táwọn ọmọ Nàìjíríà bá sọ màá jẹ́ kẹ́ gbọ́, pé bọ̀ kò sí nǹkan kan, pé kán lọ fọkàn balẹ̀. So nígbà tí ẹ̀gbọ́n di méjì pè mí náà lẹ́yìn ẹ̀ẹ̀kan ní àárọ̀, mo wá sọ fún wọn, mo ní màmá pè o, báyìí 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 ni màmá sọ o. Ẹ̀gbọ́n di méjì wá ní kí n má dá màmá lóhùn, pé àwọn máa lọ bá wọn sọ̀rọ̀, pé lóòótọ́ àwọn ẹ̀gbọ́n wọn ló ní àbúrò wọn, kò sí doubt kankan nípa yẹn, pé but òun náà lòun ní àbúrò òun, pé lórí case àbúrò òun yìí o, justice lòun fẹ́, pé so tára màmá ò bá wá gbà á mọ́, bóyá kán mú ẹrù wọn kán máa lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n wọn, kán fi òun lẹ̀, tóun bá ti wá ṣe ọ̀rọ̀ justice tán, wọ́n wá lè padà, pé so but for now, nǹkan tóun fẹ́ lórí ọ̀rọ̀ àbúrò òun ni pé go get justice. So kò jẹ́ nǹkan tí àwọn yẹn náà tún sọ láàárọ̀ yìí nípa ìyẹn.
Ẹ ṣe gan ni. At this point, ẹ jọ̀ọ́, èmi á suggest, since tí threat ti ń wọlé and since tí wọ́n ti ń try láti compel family láti ṣe another autopsy, I believe because we need to put it on media as soon as possible that this is what they are trying to compel the family to do. And whereas we have a privilege to see the original result of the first autopsy conducted, and we want to stand on the original result of a first autopsy conducted. Peradventure, we should not be subjected under any threat or under any force to for us to conduct another autopsy on the case of Olatunji. It's just a suggestion, please. Thank you.
In fact, Prince Labi, suggestion yín yẹn, the suggestion is very, very okay, Ọlọ́run, because it's better kí wọ́n gbé kinní yẹn ságbàáyé. Sis, I don't know how which of the media ló lè gbé kinní yẹn tó jẹ́ pé wọ́n á jẹ́ kán mọ̀ pé wọ́n threaten family yìí.
And kọ́ má lọ ṣe nǹkan kan fún wọn, kọ́ dẹ̀ má subject wọn sí bully, kọ́ jẹ́ kí gbogbo public mọ̀ pé their lives are at stake right now. So mi mọ media ta lè gbé lọ, àmọ́ bóyá a máa ṣe lórí TikTok, bóyá Facebook ni o, bóyá media house. I don't understand how it works, but it's a good idea so that everybody, the public will be aware, and then the police too will know that the public is aware.
Tó gbọ́ la bí.
Ẹ má bínú jàre, kí n sáré tún sọ nǹkan kan sórí ìyẹn. Wọ́n tiẹ̀ ní kan nínú àwọn TikTok lawyer kan tí mọbi tí ẹjọ́ fẹ́ wó sí already. Ìkan wọ́n ní ìyẹn ti ń pariwo kiri pé kí ni case eléyìí, pé wọ́n máa dànù last ni, pé kò ní sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Mo try láti get orúkọ ẹ̀ bọ̀ mi ò mọ̀, but ó dàbí pé Prince Labi lè rántí orúkọ yẹn. Ẹ get pé wọ́n ní ó ní kò sí ní pé case eléyìí o, kò sí nǹkan kan ń bẹ̀, wọ́n máa dànù ni. Mi mọ̀ pé ó ti fi iṣẹ́ lọ́ọ̀yà lẹ̀, ó ti ń ṣiṣẹ́ adájọ́ mọ́ṣẹ́ lọ́ọ̀yà, ó ti dájọ́ lọ́dọ̀ ara ẹ̀, ó ti mọ ibi tó fẹ́ wó sí. Ó lágbára o.
Lórí TikTok, ẹ rí i pé irun tóun fi
Get the family to bully or any harassment, and if anything could happen to any one of the family, we put it on Nigerian police will be better. Òun ni agbára wọn ò fi ní lè ṣe nǹkan kan lórí gbogbo àwa tí a rìnrìn àjò àti àwọn ẹbí Ọlátúnjí. That's the best thing because media kan ò lè gbé. It has to be press conference that everybody will be aware, and then IG gangan ó máa aware the threat that they are putting us through underground. The president gan máa wà aware of the threat they are putting the family through, so that if anything happen, the life and property of Olatunji family are in hand of Nigerian police if anything could happen whatsoever. Thank you.
Pav. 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 Ẹ so
Hello,
mo gbọ́ ìbéèrè.
Prince Labi, as it is, Sherry, there's no kò sówó press conference nílẹ̀ right now. So ẹ má tẹ̀ tí jẹ́ ká lọ route to press conference. Let's look for how to we can how to send this thing out by social media because owó lọ́ọ̀yà ṣe mọ̀ pé àtẹ̀tí ìsanwó lọ́ọ̀yà débi kankan.
Money people are supposed to use to feed wasting it on other people.
So ẹ jẹ́ ká èèyàn kan lòun send 10,000, 10 10 cent, bóyá mi mọ̀, bóyá 10,000, bóyá 10 million, kò ní mọ̀.
10 cents.
10 cent, 10K cent. Okay, so ẹ má tiẹ̀ jẹ́ ká tí push fún press conference right now because that will involve a lot of money. Owó tó máa fi ṣe press conference ńsìn, I rather advise pé ká sanwó lawyer. So ẹ jẹ́ ká make use of social media. Let's make use of social media. Let's make use of, probably somebody suggested NTA Ìlọrin. Let's go to a place like that so that àwọn èèyàn á lè sọ̀rọ̀ síta. You understand?
Thank you, ma.
Hello, ẹ̀gbọ́n Kúnlé.
Ìbànújẹ́ pé VDM sọ nípa case yẹn tẹ́lẹ̀, ó dẹ̀
Àgbọ̀ yín o, wind yẹn ò jẹ́ àgbọ̀.
Mo ní ìgbà tí nípa case yẹn tẹ́lẹ̀
Ó wà windy bẹ́ẹ̀ yẹn.
Olójẹ́ káwọn olójẹ́ fún ibi ẹgbẹ́ báyìí.
À ń gbọ́ yín.
Ok, ìgbà tí VDM sọ nípa case yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Go viral again. So bó ṣe dọ́dọ̀ VDM yẹn nìkan jẹ́ kí lè dọ́dọ̀ VDM tí VDM bá sọ nípa bá ti sọ, ó máa go viral ju ní kó tó pe media lọ. Kọ́kọ́ yìí kéèké lè dọ́dọ̀ VDM, nǹkan sọ yìí kó dọ́dọ̀ VDM, ó ti tán. Tó bá sọ ní nǹkan ti tán.
Yeah, okay. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko àti ní ẹ̀yìn odi. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìrànlọ́wọ́ tí ẹ̀ ń ṣe nípa justice. Ọlọ́run ọba Elédùmarè á túbọ̀ máa ràn yín lọ́wọ́ sí i, á túbọ̀ máa gbé yín lékè sí i. Gbogbo bí ẹ bá ṣe ń lù ú, ó máa máa dún. Gbogbo bí ẹ bá ṣe ń béèrè, Ọlọ́run ọba ó máa máa fi àṣẹ sí i. Mo gbà á ládùúrà, láburú ò ní ṣẹlẹ̀ ní ìdílé ẹnì kọ̀ọ̀kan wa. Ibi ó kéré ó tóbi kò ní súnmọ́ wa. Mo rọ̀ wá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ ká ro ti ìdílé Ọlátúnjí, mo fẹ́ ká ro ti àwọn ọmọ kéékèèké méjì yẹn, mo fẹ́ ká ro ti màmá, and mo fẹ́ ká ro nípa ti ara wa gan, torí fún kí ni gbogbo nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe fún ara wa ni, à ṣe fún ẹnikẹ́ni. Ọlọ́run nìkan òun dẹ̀ ni ọba ẹlẹ́san. Mò ń rọ̀ wá, mò ń bẹ̀ wá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tí a bá ní nípa kí a fi tẹ ìrìn àjò yìí síwájú, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe torí Ọlọ́run. Ọlọ́run á máa bùkún yín ní gbogbo ọ̀nà, gbogbo ibi tí ẹ bá ti kọjú sí fún oore lọ́nà àrà, lọ́nà ìyanu, àánú máa máa tọ̀ yín lẹ́yìn. Ire àti àánú òun ló máa máa tọ̀ yín lẹ́yìn ní ọjọ́ ayé yín. The only alternative tí wọ́n bá fẹ́ put on thing ni pé kán compel the family láti pé kán ṣe another autopsy in which the result cannot be like initial autopsy being conducted, in which they refuse to release the result. So wọ́n ti rí mọ̀ pé a ti ká wọn mọ́ tight corner, àwọn náà bá fẹ́ fi gbogbo agbára wọn tó kù láti fi fight back. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn justice lọ́wọ́. Ọlọ́run á máa bùkún yín. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, Kofi, Kofi, ẹ ṣé o, Kofi tàbí o wọ́n tẹ. Kofi, thank you so much. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún lo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà. Mr.
Ẹ Labi tí ní tóun bá débẹ̀, ó ní tóun bá débẹ̀.
Labi. Okay, ah, okay, mi gbọ́ yẹn, sorry, because I was on call. All right.
Gbéra ní à ń gbéra ní ìrọ̀lẹ́ ọ̀la.
Àgbọ̀yìn o.
Mo ní gbéra nírọ̀lẹ́ ọ̀la by God grace. À ń gbéra ní ìrọ̀lẹ́ ọ̀la.
Àgbọ̀yìn náà.
Ṣé ń gbọ́ mi sà?
All right.
Ṣé ń gbọ́ mi sà?
Vav.
Ṣé ń gbọ́ mi báyìí sà?
Àgbọ̀yìn.
Ṣé ń gbọ́ mi?
Àgbọ̀yìn.
Network.
Ẹ ó dà pa fẹ́ gbọ́ yín.
Ok sir, ṣé ń gbọ́ mi báyìí sir?
Yeah.
Ok, yeah, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ, lágbára Ọlọ́run, a máa gbéra nírọ̀lẹ́ ọ̀la by ọ̀túnla òbí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti fún wọn ní update gbogbo nǹkan tí ìyẹn náà tún máa ràn wá ní ọwọ́. So ẹ ṣé.
Vav, unmute yourself. Ẹ jẹ́ bá a support Ọlátúnjí. Ẹ bá wa support Ọlátúnjí, ẹ jọ̀ọ́. Ẹ bá wa support ẹ ká lè rí justice gbà fún àwọn family wọn.
Bọ́dà Láti, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré gba permission lọ́wọ́ yín láti mi kàn wá rántí orúkọ wọn ni. Mo fẹ́ sọ̀rọ̀ park tí mo ti wọ mọ́tò lánàá. In fact, mo wà impressed gan pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Màá dẹ̀ fẹ́ recommend àwọn èèyàn. Wọn rán mi iṣẹ́ o, tẹ́ bá fẹ́ wọ mọ́tò Mostly night bus. Ẹ máa lọ sí kinní kan Abdul, ìrántí ẹ̀, kinní kan Abdul. What they did yesterday, sir, wọ́n dúró dera wọn, àwọn márààrún jọ rìn pọ̀, and that was how they were able to overcome the attack we saw on the road. They all faced those people because we were attacked on the road lánàá ní òru àná yẹn. They all faced them. Wọ́n face wọn lẹ́ẹ̀kan náà, wọ́n dẹ̀ lé wọn léré. In fact, wọ́n tún save mọ́tò tí wọ́n ń rob lọ́wọ́ nígbà tá a máa fi débẹ̀. So mi ìrántí kinní kan Abdul lórúkọ express, lórúkọ mọ́tò yẹn.
Wọ́n gbé escort.
So wọ́n gbé escort. Àwọn gíran làwọn drive, gbogbo àwọn driver wọn yẹn ni gíran tán ṣe nǹkan sára, bóyá wọ́n ṣe nǹkan sára, then wọ́n ní àwọn weapon kékeré kékeré kọ̀ọ̀kan lọ́wọ́, so tán fi dojúkọ àwọn robbers yẹn, and wọ́n sá, àwọn olè yẹn sá lọ fún wọn lánàá. Mọ́tò tó tún rob lọ́wọ́ gan, wọ́n gbàálẹ̀ lọ́wọ́ àwọn adigunjalè lánàá. So kudos to them o, wọ́n gbìyànjú. So ẹ ṣé sà.
All right. Kí ló tún kù? Ẹ jẹ́ n play kíní yìí nù.
Infantile radical, you understand? We know busy actors who make billions from filmmaking, but he just
Ẹ jẹ́ bá a fowó sínú Zenith account yẹn tá a máa ń lò yẹn, jọ tó lọ́n, ká lè sanwó lọ́ọ̀yà, ká lè sanwó lọ́ọ̀yà yìí. Ẹ jọ ń tó lọ́n, á jẹ lọ́ọ̀yà lówó. Ọlọ́run á enrich àpò yín. God will enrich your pocket. You shall never lack in Jesus' name.
The person who impersonated Adura, the younger brother of Mohbad, came out to apologize. The police had to charge him for impersonation and some other fraudulent activities. The matter is still at the magistrate court, Ogba. You understand? Yomi was still saying, no, it's a lie. They are packaging him. But now, I have just told, we did the press release the other day that he should mobilize as many people as possible to be doing the dance of shame on the street. Nobody will believe him. But when he does this, there are some people funding him, those who are indirectly related to the death of Mohbad that the people have alleged against them. So to divert attention, like for instance, he, Yomi Fabiyi, who said, he said Wunmi pushed, allegedly pushed his husband, and he broke his head. Now, the one Kemi Olunloyo said Wunmi allegedly pushed her husband and he broke her neck, his neck.
I don't take woman
Do you understand? Wumi's sister also said he pushed her husband, he broke his head. But the pathology, yes, yes,
Wumi's sister, your own sister, your own blood sister.
My half sister.
Yeah, half sister. But it's a sister.
Also reiterated that you killed your husband.
Yes. So now, but when the pathologist came to give evidence in open court, showing the video of everything, he said very vividly that
Karimo
Ẹ jọ̀ọ́, mo máa padà wá. Ẹ jẹ́ make some call. Ẹ jọ̀ọ́, mo fẹ́ make some call.
All right. 20 cent. Thank you very much. Sally, thank you very much. You shall never lack in Jesus' name. Onílé máa notice kìíní yẹn náà o. Ẹ jọ̀ọ́, máa notice ẹ. Thank you very much. Yeye Nikki, thank you for sharing the account number. Ẹ ṣé gan.
The only mark on Mohbad's body was a small laceration here, and that you know that the laceration was here is not enough to cause his death. There is no mark at all. And they asked him, we asked him question during examination that they bent the neck. Was it not that the neck had broken? He said there are two bones on the neck, and that he has checked everything, the bones in the neck are intact, but that the coffin was too small. All these were caused by the father. And one thing is very funny here. The father who insisted that the guy be buried immediately is now the one shouting shouting for his son.
Bọ́dá Lati,
For his son.
20K, 20K cents. Sally XX. God bless you, ma. Okay. God bless you, ma. Ẹ ṣé gan-an. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran case Ọlátúnjí yìí lọ́wọ́. Ẹ bá wa fowó sínú Zenith account yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. We need to pay lawyer and Prince Labi needs to do some movements. He will be going to Abuja and at the same time on the 4th of April, Ìlọrin for the sittings fún case yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, God bless you all. Ẹ ṣé.
Mi mọ̀ pé ti pè mí, ẹ má bínú, ìyá wa.
Mo ti pè yín, ẹ káàárọ̀ sà.
Ṣé wàá pamọ́?
So mo wà pa yín náà kọ́, ṣe wa okay sà?
Alhamdulilayi.
Yes, ẹ kú iṣẹ́. Sáwa tí Kristian sọ̀rọ̀ lánàá, so Abuja
Casco, God bless you. 50K cents.
Sí 100,000 lánàá.
So mo ní mo máa send 60,000 sí yín sìn. So ẹ máa fún yín 60, so máa kó 40 fáwọn 40 pàtó máa help wa láti fèsì, sir.
All right. Ẹ ṣé gan ma.
Yes.
All right.
Olúwa ló ṣe, sir.
All right.
Yes, sir.
Ẹ ṣé.
Ẹ ṣé gan, Mummy Adéwùnmí, God bless you, ma. Ẹ ṣé gan, Ọlọ́run á máa bá wa ràn yín lọ́wọ́, ma. Thank you so much, ma.
Nǹkan tó sọ ń bẹ̀ yẹn yẹ.
Bẹ́ẹ̀ ni, èèyàn kan náà ti send 50K, car school, 50K sent.
Ṣé ti Ọlátúnjí àbí?
Bẹ́ẹ̀ ni, òun Tọ́látúnjí náà là ń raise owó fún báyìí, sir.
50K.
50K cents, bẹ́ẹ̀ ni. Thank you so much o, ẹ ṣé gan ni ma ọ̀sà, ẹ ṣé gan o. Gbogbo ibi tẹ́yìn náà rokun orí sí orí àdìde fún yín o. Ẹ̀dẹ̀ yìí dìde ìrànlọ́wọ́ fún family yẹn.
Ṣé ọ̀rọ̀ tí Mummy Adéwùnmí sọ fún ẹ?
Bẹ́ẹ̀ ni, sir.
Tó yí ẹ nǹkan tó sọ yẹn?
Bóyá kẹ́ bá wa yànnàná ẹ̀, sir.
Thank you very much. But Mr. Labi ń lọ sí Àbújá, ó dà kó fẹ́ lọ Àbújá, wọ́n náwọn àti ẹ̀ ti sọ̀rọ̀ wípé gbogbo táwọn dẹ̀ ṣì is 100,000, àtowó oúnjẹ, àtowó hòtẹ́ẹ̀lì, àtowó everything tó máa lò l'Àbújá. Wípé nínú 100,000 yẹn, àwọn máa send 60,000. Wípé ó kù 40,000. Àwọn tó bá fẹ́ support wa kán lè ká lè gba 40,000. Àwọn ti nínú 100,000 yẹn ṣá, àwọn ti san 60,000, ó kù 40,000 tá a máa raise. Ṣó ti yẹ?
Ok sir, bẹ́ẹ̀ ni sir, ó ti yé mi bẹ́ẹ̀ yẹn sir, ó ti yé mi, sir. Mummy Adéṣídà, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé gidi gan.
Quick one, sir. Quick one, sir.
All right.
So I just made a call to Deji Adeyanju right now, and I'm seeing him directly on that Thursday. And when we are going somewhere, the outcome of that place will be revealed when we finish there. So because we want to substantiate that claim, and then I will call the lawyer as well to send some things to me so that we balance it up. Thank you.
Mr. Labi,
Yes, sir.
Wọ́n lè ń lọ Àbújá àbí?
Ben, sir.
Mr. and Mummy Adésídà dẹ̀ ní àwọn àti ti jọ sọ̀rọ̀ pé 100,000 ní gbogbo nǹkan tá tẹ, gbogbo expensive at everything tẹ́jọ sọ.
For that one day.
Yeah.
Yeah.
So wọ́n dẹ̀ ti send 60,000 nínú owó ìrìn àjò yẹn.
Yes, sir.
So àgbà Ọlọ́run á jẹ́ ká rí owó gbà.
Okay, sir.
Tá a bá rí àwọn tó máa support wa, inú wa lè dùn, a lè balance up.
33K cents, 33,822 from Baby. Thank you so much, ma. God bless you. Ẹ ṣé gidi gan, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á máa bá wa ràn yín lọ́wọ́. Thank you so much, ma. God bless you.
Tó ti yé yín bẹ́ẹ̀?
Sir. Ó ti yé mi, sir.
Ẹ jọ, Young Abdul Express lórúkọ mọ́tò yẹn. Ẹ máa bá wọn rìn o, wọ́n wà reliable o, in case ẹ bá fẹ́ rìnrìn alẹ́. They really did well yesterday night. Thank you.
Ẹnìkan ti send slip sí mi. Jẹ́ n lọ wò náà.
It's highly ludicrous. It's preposterous to commonsensical reasoning. So in all of this, sometimes we have written to policemen. The police will like, it's a family thing. I purposely will say you shouldn't grant any interview for over a year. But people are now misinterpreting it to be that if she's not guilty, why she's not talking? Why is she not talking? So we now have to tell her, oh yeah, come out and say your side of the story.
Yeah, but can she sue though for this defamation of character?
She can sue for all of this, but then Nigeria has a funny way of handling things. Now, if she start to concentrate on her energy on suing, suing, They will turn it around and say, "Our husband is still in the morgue."
Yeah, but why does he change the narrative then?
So these are the things. But we are advising, we are taking necessary steps. It will just ripen with time. We are already taking positive steps towards this. We are going to deal with them one by one. Some of them, It's up to now.
So right now, Mohbad hasn't been buried.
It's in the morgue. Now, and the father does not want the guy to be buried for one reason.
God. Why?
Once the guy is buried today, or the DNA is done today, the end of his emergency celebrity will end. It will end.
So are you think he's doing that for just celebrity?
Yes.
Again.
If he gets to court, you see the way they turn camera around him. Normally, he's not even supposed to come to such areas. But he keep on talking and saying this. We have been begging and we are still begging him now this morning. Nigerians should help us to beg him to come and do the DNA. We are ready. You understand?
No, but what I'm saying is that why does he have to do the DNA? Is the DNA not between Mohbad
And the problem is this, he has some online attackers or backdogs online.
Má gbára lé wọn.
They have already been saying that the DNA is going to be manipulated. That's why we're saying we want it to be all inclusive.
No, but is there a way that if he refuses to do it, you as a lawyer can ensure that the process is legal, the process is all inclusive, because all you need is
Yes, the sample of the boy, The dad.
and his dad. You don't need the granddad.
Yes, You one Cannot get access to Mohbad's corpse, especially in the sense where they are saying he's the one that has allegedly, somebody has allegedly
So you cannot hold you ransom for that.
Olórí ẹbí.
They have to get the order of God. We are written to
50K cent K1 K1, ẹ ṣé gan ni sá o. God bless you, sir. Ẹ ṣé, àdúpẹ́ gan ni sá o. Thank you, sir.
Ó ti send slip sí mi, mo ti rí 50K.